Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 21 oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ ló ń kàròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ọ̀rọ̀ ilé-ẹjọ́ tún yí padà lónìí lásìkò tí agbẹjọ́rò tuntun tó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin tó yọjú sílé ẹjọ́ eléyìí tí ó wà fún Adédọ̀yìn. Ń ṣe ni àwọn ọba aláyé kan nípínlẹ̀ Anambra bẹnu àtẹ́ lu fídíò kan eléyìí tó jẹyọ lórí ìṣàfihàn Obiano níbùdó ibi tán fi há sí. Lọ́wọ́ kan náà, Obiano nìròyìn ti fi yé ni wípé ó ti gba ìdáǹdè báyìí lẹ́yìn ọjọ́ 5 tó ti wà lákọlò àjọ EFCC. Primate Ayọ̀délé ti sọ̀rọ̀ sókè báyìí wípé ìfẹ̀hónúhàn rẹpẹtẹ míì ṣì ń bọ̀ níbi tọ́pọ̀lọpọ̀ àwọn gómìnà yóò ti di sísọ lókùúta pa. Ìròyìn fi yé ni wípé àwọn mẹ́ta kan ni wọ́n sọná sí látàrí pé wọ́n jí ohun èlò orin ní ìpínlẹ̀ Delta. Àwọn akẹ́kọ̀ọ́ fìdí mọ́lé nígbà táwọn ilé ìfowópamọ́ kò sí látàrí ìmẹ́ ètò ààbò tí ń fi wọ́n lápè ní Imo báyìí. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS wọ́n yìnbọn lu ọmọbìnrin kan ní Enugu. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Ukraine sì ń sọ wípé àwọn kì yóò dẹwọ́ sílẹ̀ fúnlẹ̀ Russia nípa ìlú kan tí wọ́n ń pè ní Port City. Ìròyìn fi yé ni pé ọkọ̀ ojú òfurufú kan eléyìí tó kó ẹgbẹ̀lẹ́mùkún èèyàn ń ní ó ṣe bẹ́ẹ̀ tó jábọ́ ní China. Lágbọ́n tìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ adelé akọ́nimọ̀ọ́gbá fúnpọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà ló ti ké sí Bọ́ńkè láti wá jẹ́ ẹni tí yóò délé fún Ndidi. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wá, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ aago ìránnilétí yẹn, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kán mọ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà, ẹ gbéra, ẹ bọ́ sójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín gan lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ti fi yé ni lórí àbábọ̀ lórí ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ eléyìí tí ń lọ lọ́wọ́ lórí ikú Timothy Adégòkè, eléyìí tí ẹni tó jẹ́ olùdásílẹ̀ ọgbà ilé ìtura Hilton Hotel, ìyẹn Rahman Adédọ̀yìn, tílẹ̀ ń dò yí ká lọ́wọ́ tó ti ń fojú winá àwọn ẹ̀sùn eléyìí tó wà níwájú ẹ̀. Ìròyìn fi yé ni pé ń ṣe ni Adédọ̀yìn ló gba ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin míì láti jẹ́ agbẹjọ́rò eléyìí tí yóò máa ṣègbè fún un nílé ẹjọ́. Ìròyìn ti fi yé ni wípé àgbà ọ̀jẹ̀ amòfin tó ṣẹ̀ṣẹ̀ ké pé ọ̀hún òun lọ́rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ ilé ẹjọ́, ìyẹn ẹni tí í ṣe ìyáàfin Adépèlé Òjó, wípé kí wọ́n fààyè lẹ̀ láti lè tó fi tún àwọn nǹkan gbé kán lè fi tún ṣe lọ́nà míì lórí ẹ̀sùn eléyìí tó wà nílẹ̀, léyìí tó sì padà mú kí wọ́n sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 25 oṣù kẹta ọdún tá a wà nínú èyí, eléyìí tí ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè eléyìí tí Adédọ̀yìn ń kojú lọ́wọ́ yóò máa tó tẹ̀ síwájú. Adédọ̀yìn nìròyìn fi yé ni wípé ń ṣe ni kò tiẹ̀ fi hàn ní ìsarasíwò ẹ̀ gẹ́gẹ́ bíi pé òun ń ṣe nǹkan kankan tàbí wípé òun tiẹ̀ ń kojú àwọn ẹ̀sùn lóríṣiríṣi eléyìí tó wà níwájú ẹ̀ lórí ikú Timothy Adégòkè eléyìí tí wọ́n ṣekú pa sílé ìtura rẹ̀ tó ń pè ní Hilton Hotel nílùú Ilé Ifẹ̀. Ń ṣe ni àwọn ọba aláyé nípínlẹ̀ Anambra bẹ̀rẹ̀ sí fọ̀hún sóde lórí fọ́nrán kan tí wọ́n ká sílẹ̀ ṣùgbọ́n tí wọ́n gbé sójú òpó ayélujára tó ń ṣàfihàn gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Anambra, ìyẹn Willie Obiano.
Eléyìí tí wọ́n ti pa sí akóló àjọ tí ń fúngun mọ́ àwọn tó bá ṣòwò aráàlú bí kò ti sunwọ̀n tá a mọ̀ sí EFCC, níbi tí wọ́n ti ṣàlàyé pé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó tó sì jẹ́ ohun tí kò yẹni rárá. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n buwọ́lù látọwọ́ alága àwọn tó jẹ́ ọba àlàyé ọ̀hún, ẹni tí í ṣe Òbí ti Ọ̀nìṣà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Nnaemeka Achebe, olóṣàlàyé ọ̀rọ̀ sóde nínú bó ti wí pé ó jẹ́ ohun tó dójú tì ní gbà. Bákan náà ni kò pa àwọn èèyàn pínlẹ̀ Anambra lé lórí bí wọ́n ti ń wo odidi gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ náà, eléyìí tó kàn wọ ṣòkòtò péńpé kan tó ń ti aṣọ àwòlékè eléyìí tí wọ́n ń pè ní T-shirt ní akóló àjọ EFCC lásìkò tó ń mumi nínú fọ́nrán náà. Ìròyìn wa ń fi yé nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún ìròyìn ní Ọ̀ka lónìí. Níbẹ̀ náà ti ní ó jẹ́ ìwà tó kù díẹ̀ káàtó tó sì búnikù púpọ̀ púpọ̀ tó ń ti irú ìwà bẹ́ẹ̀. Lọ́wọ́ kan ni àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ń ké sí ààrẹ Muhammadu Buhari àti agbẹjọ́rò fúnjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Abubakar Malami láti tètè ké sí àjọ EFCC kí wọ́n sì tètè gbégbèsè tó lọ́rìn lórí irú bí fídíò bẹ́ẹ̀ bó ṣe jáde síta léyìí tán ní ojú ohun tó sapá kàjà mọ́. Obiano tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Anambra, eléyìí tápè jẹ́ ń jẹ́ Willie Obiano, ní àjọ EFCC tí ń fúngun máwọn tó ń fowó òlú bí ò ti dáa tí wọ́n ti tú sílẹ̀ báyìí. Alága wọn, Abdulrasheed Bawa, òun ló fi léyìí léde wípé gómìnà tẹ́lẹ̀ rí ìpínlẹ̀ Anambra, ẹni tí í ṣe Willie Obiano, ni wọ́n ti padà gba onídùúró ẹ̀ báyìí. Ìròyìn fi yé ni wípé ìwádìí tí wọ́n ní wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ ló dá lórí pé ó ṣe owó kan kúmọkùmọ eléyìí tí wọ́n ní iye rẹ̀ jẹ́ bílíọ̀nù 42 náírà, eléyìí tó jẹ́ ara àdí tí wọ́n fi ní wọ́n gbé sí àkóló lọ́dọ̀ àjọ EFCC, léyìí tí wọ́n sì gba múṣẹ́ kan lásìkò tó rìnrìn àjò lọ sí ilẹ̀ Amẹ́ríkà nígbà tó dé pápákọ̀ òfurufú ti Murtala Muhammed eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Àwọn oníròyìn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣàfiléde ipò tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ẹ̀ bó ṣe ń lọ tó ń ti bí àwọn míì bó ṣe ń fapá jáná lórí ọ̀rọ̀ ẹ̀. Primate Ayọ̀délé ló ti fọhùn sóde báyìí, ẹni tí í ṣe adarí ìjọ INRI eléyìí tí í ṣe Primate Elijah Ayọ̀délé ló ti ní wípé òun rí àsọtẹ́lẹ̀ kan eléyìí tó ń ṣàfihàn wípé ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà ó tún bọ̀ lé gan gidi ju tàtẹ̀yìnwá lọ, léyìí tó sì máa mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìfẹ̀hónúhàn eléyìí tó lọ́rìn débi pé wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ̀kòlù àwọn tó jẹ́ gómìnà lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tó fi léde látọwọ́ ẹni tí í ṣe olùrànlọ́wọ́ rẹ̀ lẹ́ka àròyìn lónìí, ìyẹn Olúwatósìn Ọ̀ṣọ́, òun ló ṣàlàyé pé Ayọ̀délé ló ti ṣàlàyé pé ń ṣe lépo yóò túbọ̀ wọ́n gógó sí ju tàtẹ̀yìnwá lọ, léyìí tí ìjọba ò sì ní lágbára owó láti san mọ́ fún àwọn òṣìṣẹ́ rẹ̀ pẹ̀lú tí gbogbo nǹkan ó sì bẹ̀rẹ̀ sí forí gbárí. Ó ṣàlàyé síwájú sí wípé epo ti dísù ni yóò bọ́ sí 1,000 náírà fún jálá kan. Ó ní epo bẹntiró ó sì ń bọ̀ ní 500 náírà fún jálá epo kan náà. Ó wá wípé èyí gan ni yóò mú kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà yíjú padà síjọba orílẹ̀-èdè Nàìjíríà nítorí ipò tí nǹkan dé dúró. Ó ṣàlàyé síwájú sí wípé kò sọ́gbọ́n tí wọ́n lè rí ta sí pẹ̀lú ohun tó ń rí gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ pé ń ṣe ni owó ọ̀hún yóò máa lọ sí bí 1,000 náírà fún ti jálá epo kan fún dísù, eléyìí tó sì ní àfi kí akitiyan tètè ṣẹlẹ̀ kó sì bẹ̀rẹ̀ lórí ẹ̀, nítorí orílẹ̀-èdè Nàìjíríà ti wà nínú oko gbèsè léyìí tí owó tílẹ̀ Nàìjíríà sì ti jẹ ló ti mú wá lọ́rùn dodo. Ó wá ṣàlàyé pé ńṣe ni iléeṣẹ́ ọlọ́pàá fún rẹ̀ yóò yanṣẹ́ lódì lọ́dún tá a wà nínú ẹ̀ yìí nínú àsọtẹ́lẹ̀ eléyìí tó fi ránṣẹ́ síta. Èèyàn mẹ́ta kan ni wọ́n ti sọná sí tí wọ́n sì jó látàrí pé wọ́n jí ohun èlò orin ní ìpínlẹ̀ Delta. Àwọn mẹ́ta kan lópin ọ̀sẹ̀ nìròyìn fi léde wípé ńṣe ni wọ́n ráwọ́ tó wọn síkún lágbègbè kan tí wọ́n ń pè ní Ofuoma ní ìjọba ìbílẹ̀ Àríwá Ughelli ní ìpínlẹ̀ Delta, tí wọ́n sì ní wọ́n jí àwọn ohun èlò orin eléyìí tó wọ ẹgbẹ̀lẹ́mùkan mílíọ̀nù náírà gbé.
Ìròyìn fi yé ni pé wọ́n tọpinpin wọn látọ̀dọ̀ àwọn ọ̀dọ́ kan lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ Sátidé, tí wọ́n sì wá bẹ̀rẹ̀ sí rí pé àwọn gan ni wọ́n jí ohun èlò orin eléyìí tó ẹgbẹ̀lẹ̀mùkún náírà eléyìí táwọn olórin DJ máa ń lò lágbègbè náà. Lọ́wọ́ kan náà ni wọ́n ní wọ́n gba àwọn múṣẹ́kó tí ọ̀kan nínú wọn tí ó sì padà tẹnu jẹ́wọ́ pé lóòótọ́ ni àwọn jalè rẹ̀. Lọ́wọ́ kan náà ni àwọn ọ̀dọ́ tínú bí ni wọ́n sọná sí wọn, léyìí tí iléeṣẹ́ ọlọ́pàá sì bẹnu àtẹ́lù tí wọ́n ní kò dáa kí wọ́n bẹ̀rẹ̀ sí máa gbèjà ara wọn lọ́wọ́ ara wọn, ṣùgbọ́n kàn fòfin sílẹ̀ láti ṣiṣẹ́, gẹ́gẹ́ bí ohun tí ẹni tí ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Delta fi sóde, ìyẹn Bright Edafe. Òun ló fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ló wáyé, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ni wọn ò fààyè sílẹ̀ fófin láti lè gbégbèsè rẹ̀. Ìròyìn ti fi yé ni wípé ṣe ni àwọn akẹ́kọ̀ọ́ fìdí mọ́lé táwọn ilé ìfowópamọ́ ní agbègbè kan nípínlẹ̀ Imo tí wọ́n sì jókòó jẹ́. Lọ́wọ́ kan náà, ìròyìn fi yé ni pé lónìí ni wọ́n ti ṣàkójọpọ̀ ìròyìn eléyìí tó ṣàpèjúwe bí Òwèrì ṣe rí ní eléyìí tí ṣe olú ìpínlẹ̀ Imo, níbi táwọn akẹ́kọ̀ọ́ ti fìdí mọ́lé lẹ́yìn ìgbà tó di páwọn olùkọ́ wọn ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sáwọn òbí gbogbo pé kán jẹ́ káwọn ọmọ wọn jókòó sílé láì wá sílé ìwé lásìkò yìí. Ìròyìn fi ni pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó jẹ́ ilé ìfowópamọ́ òun ló jẹ́ pé wọ́n kọ̀ láti ṣí ilé ìfowópamọ́ lónìí ọjọ́ Ajé nítorí bí ipò kan ṣe rí lórí ìmẹ́ ètò ààbò tó wáyé ní àná òde yìí lágbègbè náà, léyìí tó ṣàfihàn bí àwọn ọmọ gànfẹ́ kan, àwọn agbébọn tí wọ́n wá ṣe àkọlù sí àgọ́ ọlọ́pàá kan eléyìí tí wọ́n sì sọ àdó olóró sí àgọ́ ọlọ́pàá ọ̀hún, tó sì kó ìpayà bá àwọn èèyàn tí ń bẹ ní agbègbè ní Òwèrì ní ìpínlẹ̀ Imo. Ìròyìn fi yé ni wípé ọ̀gọ̀rọ̀ àwọn òbí gan ló ti ọmọ wọn sákàtà tí wọn ò sì fààyè gba kí àwọn ọmọ ọ̀hún kí wọ́n lọ síléèwé. Ọ̀kan lára àwọn ilé ìfowópamọ́ tó ṣí ni wọ́n ló bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ rẹ̀ lóníbò kẹ́lẹ́, eléyìí tí ẹnìkan tí ò fowókọ rẹ̀ léde fún oníròyìn ṣàfilédè ẹ̀ fún oníròyìn lórí ipò tí nǹkan dé dúró, tó sì ní ìmẹ́ ètò ààbò Òwèrì lásìkò yìí ó ń fini lápè. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS ni wọ́n ti yìnbọn pa obìnrin kan ní Enugu. Ìròyìn ti fi yé ni pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti DSS ni wọ́n ṣekú pa ọmọbìnrin kan eléyìí tó kọ rẹ̀ jẹ́ Chinenye Ọ̀pá, níbi tí wọ́n ti ní ó jẹ́ ọmọ agbègbè Mgbowo ní ìjọba ìbílẹ̀ Awgu ní ìpínlẹ̀ Enugu. Ìròyìn fi yé ni wípé ń ṣe ni ọmọbìnrin ọ̀hún ni wọ́n ní wọ́n da ìbọn bò ó léyìí tí ọta mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wà lára ẹ̀, lásìkò tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tó ń tóbìnrin náà ń sá àsálà fẹ́mi wọn, lásìkò tí àjọ DSS tí wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí dáàbò bolẹ̀ nínú ọkọ̀ Hilux méjì eléyìí tí wọ́n gbé. Ìròyìn fi yé ni pé ọmọbìnrin ọ̀gangan ni àfojúsùn wọn léyìí tí wọ́n sì ní wọ́n ṣekú pa á. Lọ́wọ́ kan náà, nígbà tí àwọn oníròyìn ń kàn sí àwọn tó jẹ́ tó ń kàn sí àjọ DSS ọ̀hún, ń ṣe ni ẹkùn àjọ DSS náà nípasẹ̀ ẹni tí í ṣe agbẹnusọ wọn, ìyẹn Daniel Ndukwe, òun ló ṣàlàyé pé àwọn ò tí ì gbọ́ sírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Bákan náà làwọn ò tí ì rí gbọ́ pé látọwọ́ òṣìṣẹ́ àwọn tó jẹ́ DSS ló ṣekú pa ọmọbìnrin náà. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ìròyìn ti fi yé ni wípé ilẹ̀ Ukraine sì ń fọwọ́ sọ̀yà páwọn kì yóò juwọ́ sílẹ̀ fúnlẹ̀ Russia láyé lásìkò yìí, pàápàá ìlú àwọn kan tí ń jẹ́ Mariupol tí kò jìnnà púpọ̀ sí agbègbè ibùdókọ̀ kan eléyìí tí wọ́n ní ó jẹ́ port city wọ́n bẹ̀. Ìròyìn fi yé ni wípé wọ́n ti ṣàlàyé pé àwọn kì yóò fààyè lẹ̀ fún ilẹ̀ Russia láti gbabẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ìròyìn fi yé ni pé àwọn bíi ẹgbẹ̀rún lọ́nà 300 ni àwọn èèyàn tí ó wà ní agbègbè náà lásìkò yìí, léyìí tí ilẹ̀ Russia sì ń sọ wípé bí wọ́n bá ilé káwọ́ sókè fáwọn, àwọn yóò fààyè sílẹ̀ fún àwọn tí ń bẹ́ńbẹ̀ láti kúrò, léyìí tí àwọn ò sì ní déédéé rágàbo agbègbè náà mọ́ àwọn èrò tí ń bẹ́ńbẹ̀. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, ń ṣe làwọn ó sì máa tẹ̀wájú nínú ọ̀nà ìyàbòlú eléyìí táwọn ń ṣe pẹ̀lú ilẹ̀ Ukraine lọ́wọ́ yìí. Ìròyìn ilẹ̀ òkèèrè lọ́wọ́ kan náà, ọkọ̀ ojú òfurufú kan tó jẹ́ tilẹ̀ China eléyìí tí wọ́n ní ó kó èèyàn 152, òun náà jẹ́ kó yé ni wípé ń ṣe ni ó dédé jábọ́ lónìí tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n sì gbẹ́mìí mì.
Ọkọ̀ ojú òfurufú kan tí wọ́n pè ní Boeing 737, òun ló lọ láti ìlú kan tí wọ́n pè ní Kunming lọ sí gúúsù Guangzhou, eléyìí tí wọ́n sì ní ó jábọ́, gẹ́gẹ́ bí ohun tí àjọ tó ń sọ̀rọ̀ ojú òfurufú ńlẹ̀ náà, ìyẹn CAAC, tó fi léde lójú òpó ayélujára. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ń ṣe ni ọkọ̀ náà ni ó kó àwọn tó jẹ́ èrò inú ọkọ̀ tí wọ́n jẹ́ 162 tó ń ta àwọn mẹ́sàn-án míì tó jẹ́ òṣìṣẹ́ inú ọkọ̀ ojú òfurufú ọ̀hún, eléyìí tí ọkọ̀ náà tó sì jábọ́. Ṣáájú ni wọ́n ti ní èèyàn tó wà nínú ọkọ̀ náà ni ó jẹ́ ló lé ní 100, eléyìí tí ó jẹ́ 47. Àmọ́ ní báyìí ni wọ́n ti wá ṣàlàyé pé ipò tí nǹkan dé dúró báyìí, àwọn akáàkánlẹ̀ ti CCTV òun ló ṣàfihàn dé rẹ̀ lọ́wọ́ yìí lórí ipò tí nǹkan dé dúró nígbà tí ọkọ̀ náà tó já, tó jẹ́ pé àwọn ti kó àwọn ètò aláàbò lọ síbẹ̀ láti lè fi mọ tó kàn lórí ọ̀rọ̀ náà. Lágbọ́n tìròyìn eré ìdárayá, adelé akọ́nimọ̀ọ́gbá fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Austin Eguavoen, ó ní ó ti ké sí adi àárín gbùngbùn mú nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Lorient, ẹni tó pè ń jẹ́ Innocent Bonke, láti wá délé fún ẹni tí ṣe agbábọ́ọ̀lù àárín gbùngbùn rẹ̀, ìyẹn Wilfred Ndidi, nínú ìdíje tí ń bọ̀ lọ́nà níbi tí wọ́n ti máa wákò pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ghana lọ́jọ́ 25 àti ọjọ́ 29 oṣù tá a wà nínú ẹ̀ yìí. Ndidi ó ní wọ́n ṣàlàyé pé ó ń ṣe ni ó ní àwọn ìpalára kan léyìí tí wọ́n sì ní ojú ohun tó kù díẹ̀ káàtó débi pé wọ́n fi ń wá ẹni tí yóò délé fún un. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó náà lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé ọ̀rọ̀ mú bá mi jáde nílé ẹjọ́ lónìí lásìkò tí Adédoyin tún gba agbẹjọ́rò tuntun míì tó ń jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin. Ẹ̀rí gbọ́ wípé àwọn ọba aláyé nípínlẹ̀ Anambra bẹnu àtẹ́ lu fọ́nrán kan tó farahàn dé tó sì ń ṣàfihàn Obiano lákọlò bí wọ́n fi pamọ́ sí. Mo kà á fún yín wípé Obiano ni wọ́n ti padà tú sílẹ̀ báyìí lẹ́yìn ọjọ́ 5 tó ti wà lọ́dọ̀ àjọ EFCC. Ẹ̀rí gbọ́ wípé Primate Ayọ̀délé ló ti sọ àsọtẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀pọ̀ tí nǹkan dé dúró lẹ̀ Nàìjíríà, tó sì ní í ṣe lọ́pọ̀lọpọ̀ ó sọ gómìnà lókùúta pa lọ́dún yìí. Ẹ̀tún rí gbọ́ wípé èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jó níná látàrí pé wọ́n jí ohun èlò orin ní ìpínlẹ̀ Delta. Mo kà á fún yín báwọn akẹ́kọ̀ọ́ wọn fìdí mọ́lé wọn. Bákan náà ni àwọn ilé ìfowópamọ́ òsì látàrí ìmẹ́ ètò ààbò tí ń wáyé ní Imo. Ẹ̀tún rí gbọ́ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS ni wọ́n ti ṣàlàyé pé wọ́n yìnbọn pa ọmọbìnrin kan ní Enugu. Mo tún kà á fún yín lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè wípé ilẹ̀ Ukraine ti ní àwọn kì yóò káwọ́ sílẹ̀ fúnlẹ̀ Russia láyé, bẹ́ẹ̀ làwọn ò sì ní fi ìlú àwọn kan sílẹ̀ fún wọn lẹ́yìn tí í ṣe Port City. Ẹ̀tún rí gbọ́ wípé ọkọ̀ ojú òfurufú kan já nílẹ̀ China. Lágbọ́n ti ròyìn eré ìdárayá, adelé akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles ilẹ̀ Nàìjíríà Austin Eguavoen ti ké sí Bọ́ńkè láti wá délé fún Ndidi nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé láìpẹ́ yìí. Kí n tó mú ròyìn wá sópin tán, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ rántí aago ìránnilétí yẹn o, léyìí tẹ́ máa fi mọ̀ bá a bá ṣe ń gbàwọn ètò wa jáde. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń bẹ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Lọ́wọ́ kan náà, gẹ́gẹ́ bó ní ṣe jọ́jọ́ 21 oṣù kẹta ọdún 2022, àtúnfàsìkò yìí kí Bàbá Gbàgede Ìmọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ń múra kẹ̀kẹ́ lọ́la òde yìí tí í ṣe ọjọ́ 22 oṣù kẹta ọdún 2022 fún ọjọ́bí wọn. Ìgbà ọdún ọdún kan ni o. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ lọ́kàròyìn. Ẹ ṣe púpọ̀ o, ó dìgbà kan náà ká tún fi rí pàdé.